Ọkọ àtìyàwó, ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá wáyé. Ohun tó bá ń ṣẹlẹ̀, má bènìyàn sọ, ẹ bára yín sọ. Èdè àìyedè ló ń ṣe ìjàmbá ìgbéyàwó. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di jàmbá, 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 ó di jàmbá.
Previously on Jamba.
Ẹ jẹ́ sọ fún yín, wọ́n ti parí meeting tẹ̀ lọ sí, àti wípé tẹ bá rí ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ gbà ní ìsìn, wọ́n ti gba ọ̀gá tuntun. Ẹ̀yìn ọ̀gá obìnrin ni, kódà ó lẹ̀ pàpà ẹ̀ ni, ó sì fine, ó wá dúdú sẹ́ẹ̀sì.
Ẹ wọ ìgbà wọn ló parí meeting?
Ó ti tó bí 30 ìṣẹ́jú.
Lórí ọ̀rọ̀ Níṣọlá ni, màmí.
Níṣọlá kẹ̀? Kí ni Níṣọlá ṣe o?
Ohun tó ṣẹlẹ̀ ni pé though for some times now, a ti ń wá ẹni tó máa occupy post creative director ní company wa. Wọ́n dẹ̀ sọ pé wọ́n ti employ ẹlòmíì ní gbogbo àwọn period tí mo wà under pressure tí mi ò ráyè lọ bí iṣẹ́. Rírí tí ń dẹ̀ máa rí lọ́jọ́ yẹn tí CEO kàn máa sọ sí pé the new creative director, we should welcome her. Tó bá sọ pé Miss Níṣọlá Afọlábí, ìgbà tí máa wo màmí, I was gloomy.
That is because ọ̀gá ò mọ̀ pé they are married.
No, madam, they were.
I beg your pardon?
Yes, they were married. I saw the divorce certificate before she stepped in for the interview.
Ìjàmbá, ìjàmbá.
Come in if you're beautiful. Oh. Yeah.
Good morning, boss.
Nishola, good morning.
May I?
Please.
Mo ṣe go through àwọn catalog yìí, I mean catalog wa. Mo rí pé ó dàbí kẹ́ máa ń take àwọn pictures after tẹ́ bá ti ṣe event, tẹ́ bá ti anchor tán. So I'm just here to give you my suggestion. Mo rò pé why can't we just hire a graphic designer? Tá bá ti ní idea kan, a máa fi graphics ká fi máa represent idea yẹn. So we can put it in the catalog and but tó bá fẹ́ wá patronize wa, ó máa fi máa choose àwọn irú event idea tí wọ́n need. So mo ní kí wá sọ fún yín then also Ọ̀gá Fọlá before I go ahead. What do you think? What do you think?
Beautiful.
So I'll need you to sign here.
Okay. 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 Nishola. What's happening? As in, what are you doing here? Because your coming here is obfuscating and I'm bewildered. Because you actually more him tó fi wá sí ibi iṣẹ́ ọ̀kẹ́.
Mr. Somi Bakari, my mission here is to serve as a creative director at the King Events. And I'm here to pitch my idea and also get your approval and that of the boss. And I will do just that. I like to take my leave now. Thank you.
Kí ló tó ń ṣe báyìí náà? Ṣé ojú tó ti mọ ni rí máa sọ pé òun mẹ́ni mọ́ ni? Kí n tó rí ẹ, màá máa lé ẹ kiri kó tó gbé kọ́ mi wá. Ó máa pẹ́.
What is the problem? O ṣáà ti pè mí, mo dẹ̀ ti wá báyìí. What is it?
Ẹ tó dá mi lóhùn náà nǹkan ọmọ ẹ̀bẹ̀ tí mo bẹ̀ kó tó tẹ̀
And I am here now. What is the problem? Mi ò ní time àti waste.
Ó mọ nǹkan tó ń jẹ́ kí n máa wá ẹ kiri náà. Ọ̀rọ̀ ọ̀rẹ́ wa yìí náà ni. The number you gave me the other day, the number you gave to me, we've been calling, it's not going through. Àbí wrong number ló fún mi ni?
Really? Bóyá wrong number ni mi fún ẹ. Ṣé mo wá láti mo ṣe kí n tó rí nọ́mbà eléyìí gan tí mo fún ẹ yìí?
We've been calling.
And you are now telling me here now that no, really?
You could also try the number yourself. Call it and see. Kò lọ. Ṣé a ti ń pè?
Okay. Call divert ló sọ. And excuse me, call divert ló sọ, kò sọ wípé wrong number. So what are you now saying? Call divert could be network.
It's not going through.
It could be network. How am I supposed? Kí ló ṣẹlẹ̀ now? Ṣé èmi ni network ni?
And you know she's your friend. You might have another line.
I have given you the correct number. You guys should keep trying now. Ọlọ́run máa bá yín ṣe àlọ́ lọ́jọ́ kan.
Okay. So how far now? Kí ló ń ṣẹlẹ̀? You know you talk to now. Why you do like this now? Ìwọ mo bá sọ̀rọ̀ ó lẹ̀ ó tẹ́ ẹ. I intentionally said ká wá síbí so that a máa lè chill now.
You are who?
Still go back to how we used to be before now.
You was that?
Èmi àti ẹ̀.
Ṣáà ti sọ̀rọ̀ ẹ tán and I can go now.
Ìjàmbá, ìjàmbá.
So àǹtí, bó ṣe rí gangan nìyẹn o. Ọ̀rọ̀ yẹn ti wá ń di kátikàti, ṣé ẹ ti understand? A ti ń bọ́ kànú ọ̀ká. Bẹ́ẹ̀ rí ọ̀ká ò gbọ́dọ̀ jọka ọ̀nàwó lọ́ka wá gbàdénú ọ̀ká. Tí nǹkan ṣàdédé máa lajú báyìí, mo yẹ bá Níṣọlá ní ọ́fíìsì ọ̀dọ̀ wa nìyẹn. Mo rò pé kí ni Níṣọlá ń ṣe ń bí? Okay, has she come around to threaten me, àbí? Because each time tí bá ti lè lajú rí báyìí, ó máa intimidate mi ni.
Ṣé mo pé bá ṣe ń gbé ẹ́ tó ń jí jáde láàárọ̀, kò sọ fún mi pé ibi iṣẹ́ lòún gbaṣẹ́ sí. Kò sọ fún mi.
Ibẹ̀ ló gbaṣẹ́ sí o. Ṣé wọn pé kó tó di pé ó fi mí sílẹ̀, ẹ kò ṣiṣẹ́. Ìgbà tó dẹ̀ fi mí sílẹ̀ tán, mo mọ̀ pé ó ti padà sí fashion home níbi tó ń ti ṣiṣẹ́. N tó wá ṣẹlẹ̀ tó fi kú òun bẹ́ẹ̀ tó di pé ó tún tọpinpin mi wá. Nígbà ó pé kó má jogun aláyànlé kọ́ ló ń gbàyàn o.
Èyí ọ̀rọ̀ mọ̀ yìí ọ̀rọ̀ ẹ̀ gan-an ẹ́ ó ń fa.
Ṣé ti rí ní tí mo sọ? Bóyá máa ń yọ sí mi lójijì nìyẹn, á kọ̀ dẹ̀ yọ kàrá, á dẹ̀ kọ kòró, òun lẹ́nu lẹ́ ti rí yẹn.
Ha, ó lágbára báyìí. Hello ọ̀rẹ́, wo má bínú, mo ṣe ń wọlé nísinsìnyí. Tó bá ti dàárọ̀ láti bá ti ń lọ ṣọ́ọ̀bù máa ya ọ̀dọ̀ ẹ̀. Ṣùgbọ́n jọ má bínú jọ. Alright, yeah, bye. Níṣọlá, dúró síbẹ̀ yẹn. Wá, kí ló ṣe ẹ́ ná? Ẹ́ kí ló ń gbénú ẹ? Ẹ́ I'm very sure wípé èṣù ló ń gbénú ẹ. If not, ah, wá wá wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ò ní gbọ́. Ẹ́ kí ló ń ṣe náà? What is really wrong with you? Ah, ṣojú báyìí lọ ni? Eh, what is really wrong with you, Níṣọlá? What is wrong with you, for crying out loud? Ah, Níṣọlá, ìwọ mo bá sọ, ah, ọmọ, you are walking out.
Torí pé mo bẹ sọ̀rọ̀ ló ṣe work out on me like that, Níṣọlá? Níṣọlá, ẹ kí ló ń gbénú ẹ gan-an? Ẹ kí ló rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́? Níṣọlá, tó fi jẹ́ wípé ibi tó kọ ẹ ti ń ṣiṣẹ́ ìwọ náà tún lọ gbaṣẹ́ sí. Ẹ ṣèbó ní ṣọ́ọ̀bù tiẹ̀? Níṣọlá, ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ ni? Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ ni? Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ ni?
Ìjàmbá.
Oh, sir, I am so sorry, sir. I was actually on a phone call with our client, tí a fẹ́ ṣe book launch fún, sir. So, I'm so sorry.
Well, that's why we're here. Our creative director is around now to ease you. Please, please, Nishola.
Sir.
I'll be around.
Good morning once again. So, On the Altar, Iwájú Pẹpẹ. This is the book we are going to launch, and we are the event company being given this project to supersede. I want us to bear something in mind. The company, every event, you are being expected to bring a meaning out of every event. Ẹni tó bá wá bá wa pé òun fẹ́ ṣe burial fún bàbá ẹ̀ àbí fún ìyá ẹ̀, ó ní nǹkan tó fẹ́ kí àwọn èèyàn mọ̀ through that burial. Is it to show that you love your dad or to show that you love your mother? Ẹni tí ò bá fẹ́ràn bàbá ẹ̀ tó dẹ̀ lówó, ó ní bó ṣe máa ṣe event tá máa mọ̀. Ẹni tó bá fẹ́ràn bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ tó kú, tó bá dẹ̀ lówó, tó tún náwó sí i, that is how to express himself. Pé yes, pé òun fẹ́ràn ìyá òun àbí bàbá òun. Even if this book doesn't have a meaning, this event should give this book a meaning.
Can't you feel her? Ó ti wọ̀ mí lára gan. Continue, Nishola, continue.
So lẹ́yìn tí mo ti fìpìlẹ̀ lélẹ̀ tán lórí ká máa fún àwọn events tó bá fún wa ní ìtumọ̀. I want to say this book, On the Altar, as you can see, it's a Christian book, or as you might guess, it's a Christian book. But báwo la ṣe máa jẹ́ kí Mùsùlùmí rà á? That is the reason why we are here today. I'm very sure the event, the book launch, we're not just going to invite those that wrote the book or Christians to come and launch this book. We are also part of the buying process of this book. Báwo la èèyàn ṣe fẹ́ rà? It depends on how we bring this event to the face of people. Iwájú pẹpẹ, I mean on the altar, ó jẹ́ ibi tó yẹ pé everybody máa ń mú ẹ̀dùn ọkàn wọn wá. So whether you are a Muslim, a Christian, a traditionalist, you have your own altar. Ibi tá a ti máa ń bá ẹni tá a bá believe in, tá a ti máa ń bá sọ̀rọ̀. Ibi tí àwọn èèyàn ti máa ń fi ẹ̀dùn ọkàn wọn tó ti máa ń fi hàn. Ibi tí àwọn èèyàn ti máa ń fi ìmoore hàn. Ibi tí àwọn èèyàn ti máa ń bá Ọlọ́run wọn sọ̀rọ̀. And not just Muslims, not just Christians have their God. Muslims have their God that they serve, and we also have traditionalists and other people. They believe in something. So the altar is where they go to pour out these emotions. Ẹni tó parí school, tó ti parí iléèwé, á dúpẹ́ níwájú altar. Ìyá tó ṣẹ̀ bímọ, á dúpẹ́ níwájú altar. Ẹni tó fẹ́ bá ẹnìkan sọ̀rọ̀ tàbí fẹ́ bá Ọlọ́run rẹ̀ sọ̀rọ̀, ó ní altar títí ẹ̀. Especially àwọn couples tó ṣẹ̀ marry àbí tó fẹ́ marry, níwájú pẹpẹ Ọlọ́run ni wọ́n ti ń dá májẹ̀mú. So, we will make a Muslim buy this book because it's not just a Christian book, but because he or she has his or her altar that ó máa ń mú ẹ̀dùn ọkàn ẹ̀ lọ, tó máa ń dà sí. So we're going to start this event. A máa bẹ̀rẹ̀ book launch yìí, the planning. We will start from the decor. Báwo ni decoration yìí ṣe máa mọ̀ pé ọ̀rọ̀ feelings là ń sọ̀rọ̀ pa? Àwọn colours tó jẹ́ pé bó ṣe ń wọlé, wọ́n mọ̀ pé okay, this very colour stands for this very mood. It represents this, it represents that. Then secondly, àwọn pictures tó máa fi àwọn feelings yìí hàn. Feelings yìí, motherhood, the feelings of couples making an oath in front of the altar, the feelings of people trying to talk to their God. Àwọn pictures yìí á wà nínú hall yẹn. So once they are entering this hall, they are understanding this book. You're not just talking about the Christian book. I want to know what's inside this book. Kí ni ìwé yìí gangan tó tẹ̀ mú gbogbo decoration yìí wáyé? What is inside this very book? I want to know this.
Actually, your speech Actuated my feelings. Boss, come to think of it, we do not have such amount in our account. I mean,
Mr. Somi, why don't you relax and let me teach you how to make your money in double fold?
She's still talking and you are here. What is it? She's the creative director. She directs us. She tells us what to do and we follow her lead. Eh? Tó bá anywhere tó bá lọ pé ká lọ la máa lọ. It's her concept, please.
Thank you very much, sir. Lẹ́yìn tí a bá ti kúrò lórí àwọn pictures yẹn tán, a tún máa bọ́ sórí speech. Speech tó máa ignite àwọn feelings àwọn èèyàn tó ń wọnú ilé. Even to our ushers, even to nǹkan táwọn èèyàn lérò pé a tẹ̀lé prepare ká tún fi concept ìwé yẹn ká tún fi sára wọn. Bí àwọn ushers yẹn, they will dress in a manner at which people don't even know them to dress before. Not all those skimpy skirts and all that. They will also depict these feelings that we are trying to portray in our pictures and the decors and all of that. Then we'll go to music. Everyone loves music. And music is number one thing that ignites our feelings. In fact, we can even put in the beginning of the event. Bó ṣe ń wọlé kó máa gbọ́ music yẹn. Orin wo ni àwọn àgbàlagbà máa fẹ́ tó máa ní ìtumọ̀ tó yẹ pé a máa gbọ́ message ìwé yẹn. Yes. Then we go to the food. Ah, we all love food. Food makes us think. So I'm going to drop my pen here. Pé lórí oúnjẹ yẹn, á tún jẹ́ pé àwọn èèyàn ti fẹ́ mọ nǹkan tí ìwọ.
I will judge it, the presentation wonderful. However, this so-called idea of yours, it is very conspicuous that it is an imported idea. And kì í ṣe ìwé gangan tó mú wá. So you talking about Muslim altar is not the main issue. Iṣẹ́ nǹkan tí client wa fẹ́ lọ́jọ́ yẹn nìyẹn. Ó fẹ́ ayẹyẹ. You don't get this as an ayẹyẹ.
Excuse me, Mr. Somi. Excuse me. I create the idea and you sell them.
Why are you looking at me?
Sir?
Don't look at me.
Sir?
You have heard her. Go and sell.
Okay.
She has created the idea. What will you do?
I'll sell.
I trust you.
Yes, sir.
Yes. So what time? Time when you fix me, you see?
Just 2 days, sir. It should be around 5 p.m., sir.
Okay, so I give you till from now till 5 p.m. Kẹ́ fi arrange, kẹ́ fi put everything in order. Ṣé gbọ́? Good one, Nishola.
Thank you, sir.
Yes.
Ìjàmbá, ìjàmbá.
Next time on Jamba.
Ọ̀gá, mo ní kí n wá sọ fún yín pé ọ̀gá Sanmi àti ìyàwó wọn, wọ́n ní gbólóhùn aṣọ. Ẹ̀yin àǹtí Nísọlá àti ọ̀gá Sanmi ní àwọn tọkọ-tìyàwó nìyẹn, wọ́n sì ń bára wọn jà.
Estelle.
Sá, olúwa mi o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ṣe wà ókè?
Ẹ lẹ́ ọ̀gá, ọ̀gá wa tuntun. Ẹ àtẹ̀dúpẹ́ fọlọ́run ọ̀gá. Ẹ rí i pé bọ́lá ṣe ṣiṣẹ́ rẹ̀ ọ̀nà ara ni. Ẹ rí i pé bàbá ní tọkọtaya yìí náà wà á kórìíra bá wa bí ẹ irọ́ ni. Ẹ wá wo bọ́lá ṣe ṣiṣẹ́ rẹ̀.
Nǹkan wà tá a máa ṣe and you are the one that will play that role for me. Ṣé mo ṣe wà yẹn? Kọ́ máa jà, kọ́ máa compete, ìyẹn gangan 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 ló máa help company wa.
Sir?
Yes! The competition between the husband and wife la máa lò. Ìwọ ló dẹ̀ máa ṣiṣẹ́ yẹn.
Ìjàmbá, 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 ó mú jàmbá wáyé. Ìfẹ́ di jàmbá, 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 ó di jàmbá, ó di jàmbá, ìfẹ́ wá di jàmbá ó wáyé.
Àkànnà ọkọ àtìyàwó, ẹ ṣe ra yín lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá.